Tó jẹ̀fọ́jẹ̀fọ́ kan, wọ́n ní wọn ò jẹ́wé iná, jẹ̀wàjẹ̀wà kan, wọn ò jèso odò. Èèyàn ò ní gbójúgbóyà kó pe ẹran ọ̀gà ní n tó máa jẹ. Olódùmarè ọba ìbẹ̀rẹ̀ lónìí, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun. A tún ti dé sórí ètò wa bí ìṣe wa náà nu, ètò wa, ètò yín, ètò tẹ́ ẹ mọ̀ bí ẹni mowó, ètò tá a pè ní Ọpọ́n Ìwà. Bá a bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe, àdébiṣẹ́ mọ̀ sí àgbà ọ̀lẹ òun ni wọ́n á pèrú wọn. Àlejò mi ń bẹ pẹ̀lú mi lónìí. Àlejò mi kàǹkà. Tó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ lórí ètò yìí, bí àlejò mi bá jẹ tó 20,000 nígbà tí ètò yìí bá parí, 20,000 sókè, wọ́n ò lórí ọ̀fẹ́ láti sí ọpọ́n tó ń bẹ níwájú mi tá a pè ní ọpọ́n ìwà. Èyí tó bá wù wọ́n ni o. Iye tí wọ́n bá wá mú jáde níbẹ̀, òun lẹ̀bùn tí wọ́n mú lọlé, kò ní nǹkan kan ṣe pẹ̀lú iye tó wù kí wọ́n ti jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Orí la fi mú ẹran láwo, ẹ ó wá kù sọ́wọ́ orí, ẹ lè mú iye, ọ lè mú ju iye tẹ́ ẹ jẹ lọ tàbí kó má tó rárá. Bákan náà, bẹ́ẹ̀ bá lórí ọ̀fẹ́ láti dáhùn ìbéèrè mẹ́wẹ̀ẹ̀wá tẹ́ ẹ bá mú yékéyéké láì fepo bọyọ̀ nínú, ẹ lórí ọ̀fẹ́ láti mú owó tó tó 500,000 náírà, ₦500,000, òun lẹ́ẹ̀ mú lọlé lórí ètò yìí. Yorùbá ní ọwọ́ ara ẹni ò la fi tún wà ara ẹni ṣe. Bákòókò bá tó, wọ́n kó ìbéèrè tí ń bẹ lọ́wọ́ mi, wọ́n kó fún yín. Ẹ wàá yọ 10 tó bá wù yín nínú rẹ̀ láì wojú rẹ̀ rárá. Ìbéèrè mẹ́wẹ̀ẹ̀wá ọ̀hún òun náà là á bí yín lórí ètò yìí. Yorùbá ní orúkọ ọmọ òun ní ìjánu ọmọ. Àlejò mi, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun.
Ẹ máa sọ̀rọ̀ sókè dáadáa, ẹ má bẹ̀rù, ẹ máa sọ̀rọ̀ sókè dáadáa. Èmi àti yín làájọ ṣètò lónìí, ẹ máa sọ̀rọ̀ sókè dáadáa, ẹ má bẹ̀rù.
Ẹ ṣeun, olóòtú.
Mo kí yín dáadáa.
Èmi náà kí yín.
Kí ni orúkọ yín?
Orúkọ mi ni arákùnrin Àkànfẹ́ Àríṣekọ́lá Adélékè, tí gbogbo àwọn èèyàn máa ń pè ní Ọmọ Àjẹ́ Ọlọ́run.
Ọmọ Àjẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀.
Orúkọ ọ̀hún ní kẹ̀mí díẹ̀ o. Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Láì ní dènà pẹnu, iṣẹ́ eléré orí ìtàgé òun ni mò ń ṣe.
Ó ti tó bí ọdún bíi mélòó tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ eré ìtàgé?
Ah! Kò tí ì pẹ́ púpọ̀ torí ọ̀dọ̀ èèyàn kan ni mo ti ń ṣiṣẹ́ oṣù tẹ́lẹ̀. So bí ọdún tá a lò kọjá yìí ni mo bẹ̀rẹ̀ à ń ṣe eré orí ìtàgé tá a mọ̀ níṣẹ́.
Ó dáa, kò burú. Ẹ ti bá wọn kópa nínú eré tó bíi mélòó?
Ah! Tí mi bá ní sì, tí mi ní fi kún, tí mi dẹ̀ ní yọ kúrò, yóò ti, tí bá ní kí n kà á ní ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, yóò ti fẹ́ẹ̀ tó bí 6 sí 7. Torí èyí tèmi gangan ti ṣe fúnra lára mi tó jẹ́ṣẹ́ tèmi gangan, ó ti fẹ́ẹ̀ tó bí 3 sí 4.
Ẹ̀rù ń bà yín àti wojú mi, àbí?
Ah!
Torí mo rí i pé òkè lẹ́ ń wò, ifá òsì sí àìgbọ́fálà sí ń wò kí ifá òsì ní para.
Ifá kò sí ń párá.
Ó dà, kò burú. Ẹ ṣé ẹ lè sọ eré kan gbòógì nínú àwọn tẹ́ ẹ ti kópa, ẹ kẹ́kàn sọ àkòrí eré ọ̀hún kẹ́kàn sọ fún wa.
Ah! Eré tí mo ti kópa tó jẹ́ gbòógì tí mo lè sọ pé àwọn tí ojúlùmọ̀ tí ayé ti mọ̀ tá a jọ ṣe, ó tó 3, ṣùgbọ́n àkọlé méjì ń bẹ. Ó tako ètò tí mo wá yìí o.
Kí ló dé?
Àkọ́kọ́ ni Alápatà Ògo. Àwọn tá a sì jọ kópa ń bẹ̀ bíi Ìyálẹ́gbàá, àwọn èèyàn mọ̀ wọ́n. Ah! Orúkọ ẹni tí mo fẹ́ dárúkọ yìí náà, orúkọ rẹ̀ náà kò gbé tòun.
Orúkọ ni, bó bá ti jórúkọ, kò sọgbọ́n tá a rí dá sóye orúkọ.
Mo láǹfààní àti dá orúkọ.
Ẹ láǹfààní àti dárúkọ.
So
Mo gbọ́, mo gbọ́. Ẹ ti ní gbèsè 5,000, ẹ sọ sóo. Ẹ ti ní gbèsè 5,000. Ó yá, ẹ máa tẹ̀síwájú, ẹ máa tẹ̀síwájú. Eré làá fọmọ ayò ṣe.
Wọ́n ń pe ojúlùmọ̀ kan ní ìmọ̀ orúkọ wọn gangan, ṣùgbọ́n gbogbo ayé máa ń pè wọ́n ní Gàjí.
Gàjí, ojúlùmọ̀ ni wọ́n, ẹni mímọ̀ ni wọ́n.
Àtijọ́ ṣe A jọ kópa nínú eré tí a pè ní Ìdánwò.
Ìdánwò.
Ìdánwò náà pé àkọlé rẹ̀.
Ó dà, àlejò mi, láì dóònà pẹnu, láì bá òpó lọ sílé olóró, ẹ gbà, ẹ yọ ìbéèrè 10 tó bá wù yín níbẹ̀. Ibikíbi tó bá wù yín lẹ ti lè yọ o. Ẹ yọ 10 tó bá wù yín níbẹ̀. Tó ẹ̀yin ẹ̀yẹn wá, àlejò mi ti ń yọ ìbéèrè 10 tó wù wọ́n nínú ìbéèrè tá a kó fún wa. Bó bá wá wù yín láti kópa lórí ètò yìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú fọ́nrán yín yìí òní kí ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sí. A jọ sọ̀rọ̀ ọjọ́ tẹ́ ẹ bá wá tí ó rọ̀ yín lọ́rùn, tá a jọ gbádùn ara wa dáadáa. Bákan náà, ẹ má gbàgbé pé ètò yìí ó nílò onígbọ̀wọ́ o. Bó bá wá wù yín láti ṣonígbọ̀wọ́ ètò yìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí náà ni kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí. Ẹ má jẹ́ kí àṣà àti ìṣe Yorùbá, ẹ má jẹ́ ó parun. Ojúṣe gbogbo wa ni o, ẹ jẹ́ a jọ gbé e lárugẹ. Àlejò mi.
Ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá.
Ó yá, ẹ bá ń kó eléyìí tó kù. Ẹ ti yọ ìbéèrè 10 tó wù yín. Iṣẹ́ dé náà nu ọmọ àṣejẹ, òwò dé ọmọ àṣelà.
Èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán.
Ó di 10. Ó yá, àlejò mi, ẹ mú ìbéèrè àkọ́kọ́, ẹ kà á kẹ́ ẹ sì dáhùn ntẹ́ ẹ bá bá ń bẹ̀. Ó yẹ ká.
Kòkòrò kan ń bẹ tó jẹ́ pé bó bá ti wáyé, ẹran kan ṣoṣo ló lè jẹ. Kò ní jẹ ẹran méjì tí yóò fi kú.
Bẹ́ẹ̀ni.
Kí ni orúkọ kòkòrò náà?
Bẹ́ẹ̀ni, kò jù bẹ́ẹ̀ lọ. Irọ́ ni pẹpẹ ń pa o, ìran àjà ló lẹ̀rù.
Ṣé mo mọ̀ béèrè yìí báyìí?
Bẹ́ẹ̀ bá ti mọ̀ ọ́, àìgbọ́fálà ń wòkè, ẹ bá mú ká má wulẹ̀ fàkókò ṣòfò.
Ṣé ìdin?
Ìdin ni, ẹ bá mú, ẹ gbà á.
Ẹran kan nìdín.
Ẹran kan tí ìdin bá ti lè wáyé, ẹran kan ṣoṣo nìdín lè jẹ tí ó fi padà sájùlé ọ̀run. Ìdin ni, ẹ gbà á. Gbèsè 5,000 yín àti parẹ́ náà nù. Ó yá, ẹ mú ìbéèrè tó tẹ̀lé.
Parí ìpèdè Yorùbá yìí. Ọgọ́rùn-ún òsì ló ń bẹ láyé. Ọgọ́rùn-ún òsì ló ń bẹ láyé. Òsì. Ẹgbẹ̀rún.
Ẹgbẹ̀rún ìràwọ̀ ló ń bẹ ní sánmà. Wọn kì í bára wọn ṣọ̀tá o. Ó yá, ó yá, ó yá. Ẹja ṣe ní káká tó lè wúre.
Ọgọ́rùn-ún òsì ló ń bẹ láyé.
Ẹ bá mú. Mo tiẹ̀ fẹ́ràn yín. Ẹ tètè sọ pé ẹ mọ̀. Ẹ ti ní gbèsè 5,000 nù. Bó bá dọjọ́ míì, Yorùbá ní 100 òsì òun ló ń bẹ láyé. Wọ́n ní ọdẹ kógún, aláyò kọ́gbọ̀n, tinú mi ni wọ́n ṣe, òun ló kó 50 tó kù. Ṣe mọ̀ ohun tí wọ́n ń gbìyànjú àti sọ ni wípé kò sí ọdẹ, tàbí ká sọ pé ọdẹ tí ó lè ṣiṣẹ́ ọdẹ tí à ń pẹran lápáta tó lè ṣe láṣìlà kò pọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí ó ń tayò tó ń fi gbogbo ọjọ́ ayé rẹ̀ tó fi ń pa mìíndìn, òsì òjìnà sónítọ̀hún. Ẹni tó wá ní tinú mi lèmi ó ṣe, táwọn èèyàn ní àmọ́ sí báyìí dákun, tó ní tinú òun ó ṣe dandan tí yóò fẹ́ gbọ́ tẹ̀lé, òsì ló ń tàpá sí òun. Bó ṣe rí nu. Ó yá, ẹ mú ìbéèrè tó ń tẹ̀lé.
Dárúkọ iṣẹ́ mẹ́ta tí Yorùbá gbàgbọ́ pé ọmọ ọ̀dọ̀ Ọmọ odó.
ọmọ odó. Àwọn ìbéèrè tó rọ̀ lẹ́wà mú.
Ọmọ odó. Iṣẹ́.
Iṣẹ́ mẹ́ta tí a lè fọmọ odó ṣe tí Yorùbá gbàgbọ́ pé a lè fi ọmọ odó ṣe. Ṣé ẹ mọ̀ tí wọ́n ń pè lọ́mọ odó?
Ọmọ odó, èyí tí a máa ń mú dání tá a fẹ́ gún iyán.
Iṣẹ́ mẹ́ta gbòógì tí Yorùbá gbàgbọ́ pé ó lè ṣe.
Ọmọ odó, a máa ń fi àkọ́kọ́ máa ń fi ọmọ odó gúnyán.
Wọ́n la Yorùbá la máa ń forí rẹ̀ gúnyán. Ó dé ní.
Fi orí rẹ̀ gúnyán.
Ó dé ní.
Ọmọ odó. Ilẹ̀ Yorùbá.
Ìṣẹ̀lẹ̀ Haúsá la wà ní. Àbílẹ̀ Ègùn.
A máa ń fi ṣe kùmọ̀.
Bógun bá dé àbí? Wọ́n lè lò ní kùmọ̀, ṣùgbọ́n Yorùbá ò ka kùmọ̀, wọn ò ká kún. Ó rọrùn láti wọnú igbó láti lọ bẹ́ kùmọ̀ wá.
Nígbà kan a máa ń fi ọmọ odó ṣe ìfitì àwọn fèrèsé àbáwọlé.
Fèrèsé àbáwọlé àbí ilẹ̀kùn.
Ilẹ̀kùn, àwọn ilẹ̀kùn àbáwọlé.
Bẹ́ẹ̀ ni. Yorùbá ní à ń forí ọmọ odó a fi ń gúnyán, à ń fagbede méjì rẹ̀ a fi ń tilẹ̀kùn. Ó yá, ẹ sọ kẹta.
Ah, ó wà. Ah, à ń fi.
Ẹ má wojú àwọn tẹ́ ẹ jọ wá, wọn ó kó yín sí náà o, wọn ó kó bá yín o.
Iṣẹ́ tí à ń fi orí ọmọ
Ẹ ti sọ méjì, ó kẹyọ kan. Àkókò ń lọ o, àròjọ mùsùlùkùn.
Wọ́n yìí fi wọ́n yìí fọmọ rí odó retí.
Ẹ lè lágbára débẹ̀, ẹ̀yin lè fi rin tíì gbágbára yín bá débẹ̀.
Ah, ilé ìsálọ.
Ení o, èjì o, ẹ bá mú, ó ti sá lọ, ó ti sá lọ. Bó bá dọjọ́ míì, Yorùbá ní iṣẹ́ mẹ́ta òun la lè fọmọ odó ṣe. Wọ́n náà lè forí rẹ̀ gúnyán, a lè fìdí rẹ̀ gún ẹ̀lú, a lè fagbede méjì rẹ̀, a lè fi tilẹ̀kùn. Ṣé ẹ mọ̀ tí wọ́n ń pè lẹ́lùú?
Ẹ̀lú. Kí náà ń pè lẹ́lùú?
Irúfẹ́ ewé kan ni wọ́n ń pè lẹ́lùú. Àwọn aláró tí wọ́n máa ń rẹṣọ, wọn a máa ṣe àmúlò rẹ̀. Ẹ̀lú yìí náà la máa ń lò nígbà tá a wà nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, tá a máa ń fi kun pátákó ìkọ̀wé wa. Ìwé yìí òun la máa ń lò pẹ̀lú èédú tá a máa ń fi kun pátákó ìkọ̀wé wa. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ti ní gbèsè 10,000. Ó yá, ẹ ka ìbéèrè tó tẹ̀lé.
Owó ti lọ.
Òrùn tó kù lókè náà tá sọ gbẹ.
Ẹranko wo ló ní oríkì yìí? Ẹlẹ́yinjú ẹgẹ́, ẹlẹ́rẹ̀kẹ́ òbí. Wọ́n lọmọ dára bí egbin. Wọ́n wá lẹ́yinjú ẹgẹ́. Ṣé kìí ṣe ló kọ ẹyẹ yìí?
Ṣé ẹ gbọ́ ẹyẹ nínú ìbéèrè ọ̀hún?
Ah, wọ́n lẹ́ranko. Ẹranko wo ni ẹlẹ́yinjú ẹgẹ́? Ẹlẹ́rẹ̀kẹ́ ọmọ dára ó dẹ̀gbin. Ṣé èsì gbin ni?
Kì í ṣe gbin.
Ó pàkàṣọ.
Ó pàkàṣọ. Ẹ bá mú.
Ẹlẹ́yinjú ẹgẹ́. Ẹ̀bí kàǹkà ẹ̀yìn òwò. Ẹlẹ́yinjú ẹgẹ́. Ah, ìmọ̀ Yorùbá o.
Èmi a máa sọ lórí ètò yìí wípé a gbé ètò yìí kalẹ̀ láti fojú ìmẹ̀rí wo ẹnikẹ́ni pé bóyá kò gbọ́ èdè abínibí tó àbí kò mọ̀ nípa àṣà àti ìṣe Yorùbá tó. A gbé ètò yìí kalẹ̀ ká lè máa pera wa padà sílé, ká lè máa kọ́ síwájú sí i nípa àṣà àti ìṣe àwọn bàbá wa. Ṣe rí èdè Yorùbá, ó jẹ́ èdè kan tó kẹnu púpọ̀. Lánàá tán kì í sì ní ìwò ẹ̀sìn. Kò sẹ́ni tó mọ̀ tán. Bẹ́ẹ̀ bá rẹ́ni tó lóun mọ èdè Yorùbá tán, ẹ bá ń sọ fún onítọ̀hún pé mo ní irọ́ ló pa o. Èmi tí mo jókòó yìí náà, akàkádàrá wípé èmi ni wọ́n máa bi yín ní ìbéèrè mi. Àìmọye ogúnlọ́gọ̀ ìbéèrè tán lè bí èmi fúnra mi tó jẹ́ pé wọ́n máa wò bí olúndùn ni.
Ìbéèrè tẹ́ béèrè yìí, ọ̀rọ̀ yìí mo máa ń lò dáadáa, ẹlẹ́yinjú ẹgẹ́. Ẹni ìṣẹ̀yẹ.
Ẹ bá mú, ẹ mánu.
Ẹni ìṣẹ̀yẹ.
Ẹ mánu. Bó bá dọjọ́ mi, gbèsè yín ti di 20,000 o. Ẹ gbọ́ ẹdun ẹlẹ́yinjú ẹgẹ́ rí?
Ẹdun ẹlẹ́yinjú ẹgẹ́.
Ẹ gbọ́ rí?
Ìgbọ́ rí, bọ̀ mo gbọ́ ẹlẹ́yinjú ẹgẹ́.
But mo gbọ́ but tẹ́ ẹ sọ. Ẹ ti ní gbèsè 40,000. Mo gbọ́ but tẹ́ ẹ sọ. Ẹ ti sọ èdè Gẹ̀ẹ́sì. Mo gbọ́. Ẹ ó yá, mò ń gbọ́ yín, mo ń gbàlàyé yín. Ẹdun ẹlẹ́yinjú ẹgẹ́, irúfẹ́ ẹranko kan, ẹ̀yà àwọn ọ̀bọ, òun ni ẹdun, òun ni wọ́n ń pè ní ẹlẹ́yinjú ẹgẹ́. Oríkì tí wọ́n máa ń fún wọn. Gbogbo ẹranko ló lóríkì tiwọn.
Wọ́n ní eré orí igi.
Àsìkò ọmọ ẹdun. Gbogbo ẹranko ló lóríkì tiwọn. Gbogbo ṣé ẹ̀yin náà máa ń kéwì ni? Àbí ìjálá lẹ máa ń sun?
Ó wù mí bí kí n máa kéwì, mo sì máa ń oríkì ìdílé àti ìbílẹ̀ ìlú díẹ̀díẹ̀. Ṣùgbọ́n mi tí mò ń ewì ní kíké o.
Ó dà, ó yá, ẹ já máa tẹ̀síwájú. Ẹ mú ìbéèrè tó tẹ̀lé.
Àwọn ìbéèrè yìí le o. Irú ìlù dòdò wo ni Yorùbá ní kì í ṣe ojúgbà dùndún?
Ìlù kan ń bẹ tí Yorùbá ní kì í ṣojúgbà dùndún. Wọ́n ní kinní kan yìí ṣojúgbà dùndún, mo mẹni tí mo bá tan.
Kì í ṣojúgbà dùndún. Bàtá.
Kì í ṣe bàtá.
Kì í sì ṣomele.
Kì í ṣomele.
Àwọn tó ń gbádùn dùn ròde nù.
Ó ń lọnu ení o.
Àbílú àgẹ̀rẹ̀ ni.
Kì í ṣe àgẹ̀rẹ̀. Ara ọ̀wọ́ ìlù kan ni.
Ìlú
Ẹ bá mú kẹ́ ẹ má fòyìnbó pera yín lólè, torí bẹ́ẹ̀ bá ní kẹ́ ẹ má ronú lọ dáyín kó má sì pé Gẹ̀ẹ́sì lẹ́tọ̀ lọ sọ tẹ́ ẹ tún fi ba gbogbo ẹ̀ jẹ́. Bó bá dọjọ́ míì, Yorùbá ní gúdúgúdú kì í ṣojú gbà dùndún. Mo mẹni tí mo bá tan, gúdúgúdú ni o, gúdúgúdú ni. Ẹ ti ní gbèsè 60,000. Ó yá, ó yá, ẹ ka ìbéèrè tó tẹ̀lé.
Èmi ò kàwé yìí.
Kí ni ìbéèrè ọ̀hún wí?
Méje ni àwọn akọni inú ìwé Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀. Dárúkọ mẹ́ta nínú wọn.
Mẹ́ta péré, mẹ́ta péré. Àwa tí a jẹ́ akọni jẹ́ méje.
Akọni nínú Igbó Irúnmọlẹ̀.
Àwọn tí wọ́n lọ sínú Igbó Irúnmọlẹ̀, àwọn akọni tí wọ́n lọ.
Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀. Àwọn wo náà lọ o? Ẹ wo ìmọ̀ wọn o, èmi ò kàwé.
Ó dà, gbèsè yín ti di 100,000. Ẹ bá mú, ẹ bá mú, ẹ bá mú. Méje làwọn akọni tí wọ́n lọ. Àwa ní kẹ́ ẹ dárúkọ mẹ́ta péré. Kàkó oníkùmẹ̀kùn, ara wọn ni. Àkàrà oògùn, ara wọn ni. Ìfòyé, ara wọn ni. Olóhùn iyọ̀, ara wọn ni. Ẹ má jẹ́ ń dárúkọ wọn tán torí ìbéèrè ó tún jáde lórí rẹ̀ tí kò pẹ́ kò pẹ́. Ó yá, ó yá, ẹ máa kì í ṣe ẹ̀yin lẹ́tù dáhùn rẹ̀, ẹlòmíì ó dáhùn rẹ̀ ni. Ẹ má jẹ́ wọn dárúkọ wọn tán torí àwọn àmì tí ó bá tún padà wá. Ó yá, ẹ ka ìbéèrè tó tẹ̀lé.
Eléyìí náà yìí mọ̀.
Kí là á ti ṣèyí sí báyìí o? Kí là ó ti ṣèyí sí o, Èkìtì kété?
Mo ti sọ ìmọ̀ Yorùbá.
Ó yá, ẹ kà á, ẹ kà á.
Èso igi wo ni Yorùbá ń lò láti ṣe àdí?
Ọmọ ìlú wo ni yín?
Àdí.
Ẹ wá lẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá fi mọ̀, gbèsè tẹ́ ẹ bá jẹ lọ lórí ètò yẹn ẹ san.
Irọ́ o, àdí. Èkùọ́.
Èkùọ́ ni. Èkùọ́ ni. Tẹ́ ẹ bá ti gba gbogbo gbèsè tẹ́ ẹ bá jẹ lọ ẹ san kẹ́ ẹ tó lọ. Ó dáa, gbèsè yín ti kù 60,000. Ó yá, ẹ ka ìbéèrè tó tún tẹ̀lé o.
Orúkọ mìíràn wo ni Yorùbá ń pè ní pé Ṣànpọ̀nná?
Bẹ́ẹ̀ bá mọ ilé náà, wọ́n fẹ́ lè fún yín lẹ́kọ̀ọ́.
Bí ẹlẹ́wọ̀n Ṣànpọ̀nná.
Ẹlẹ́wọ̀n Ṣànpọ̀nná kọ́, ẹlẹ́gùn Ṣànpọ̀nná ni Yorùbá máa ń wí.
Ẹlẹ́gùn Ṣànpọ̀nná. Ẹ̀tẹ̀.
Kì í ṣe ẹ̀tẹ̀. Ẹ̀tẹ̀ yàtọ̀ gédégédé. Nítòótọ́ wọ́n fẹ́ẹ́ fara pẹ́ra wọn.
Ẹ̀tẹ̀.
Ṣé ẹ mọ tí wọ́n ń pè ní Ṣànpọ̀nná?
Ṣànpọ̀nná.
Ọlọ́mọdé àríjà rẹ̀. A máa bòyàn, ó máa fẹ́ dàbí ẹ̀tẹ̀ ṣùgbọ́n kì í ṣe ẹ̀tẹ̀.
Ó dáa, ó dáa, ó dáa, ó dáa, ó dáa.
Sọjálẹ̀ orí Yíyọ yé.
Ah, mo fẹ́ sọ̀rọ̀ yìí. Ṣànpọ̀nná.
Orúkọ mi, orúkọ rẹ̀ fẹ́ẹ̀ tó 10.
Ṣàngó kọ́ ni wọ́n fi rán Ṣànpọ̀nná ni.
Rárá, Ṣànpọ̀nná yàtọ̀ gédégédé.
Ó ti dójú ẹ̀ báyìí. Ṣànpọ̀nná.
Àìgbọ́fálà ń wòkè.
Ifá kan ò sí ń para.
Bẹ́ẹ̀ bá ti mọ̀ ọ́n, á tún jẹ̀mọ́ gbèsè yín náà nù. A máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀kọ́ òṣojú mímu lónìí nù.
Ṣànpọ̀nná.
Ẹ mọ̀.
Ṣànpọ̀nná.
Ẹ ah tó rọrùn wọ̀ọ̀kú wọ̀ọ̀kú. Ó dà, ẹ̀yin èèyàn wa nílé, àlejò mi ní àwọn ò mọ̀. Àìdàgbà máa kí màá rìn ń tá àmọ́ àmọ́ ni èèyàn lè mẹ́dún àgbà kó má máa mòro. Àlejò mi ò mọ̀ nù. Ṣàpọ̀nná yìí òun ni wọ́n á máa pè ní baba.
Bàbá.
Wọ́n á máa pè ní baba. Ẹ tí ì gbọ́ rí.
Bàbá.
Wọ́n tó ń tún pè. Ẹ tí ì gbọ́ baba rí.
Bàbá.
Wọ́n á máa pè ní ọbalúayé.
Ọbalúayé.
Ọbalùfọ̀n mo máa ń gbọ́.
Ọbalùfọ̀n ń bẹ, Ọbalùfọ̀n yàtọ̀ gédégédé, Ọbalúayé sì ń bẹ. Wọn a máa pè lólóde.
Ẹ mo máa ń gbọ́.
Ẹ máa ń gbólóde àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò nira rárá. Mo ní orúkọ míì wò kẹ́ẹ̀kan tí ẹ sọ ẹyọ kan nínú àwọn tí mo dárúkọ yìí. Kódà gbèsè yín ti di 100,000.
Orúkọ wo ni Yorùbá ń pe ọbẹ̀ tí kò ní ata, epo, iyọ̀, àtẹ?
Lẹ wá fakọ sí i. Ó dà, kò burú o. Gbèsè yín ti dínkù, ó ti kù 60,000. Mélòó ní ìbéèrè yín gan kù?
Ẹyọ kan.
Ah! Ah! Irọ́ ní pé ó yá, ẹ̀ka ẹ̀ka ká máa lọ.
Àjà ló lẹ́rù.
Ó yá, ẹ̀ka ẹyọ kan tó kù ká máa lọ. Ẹ̀yin náà gbìyànjú.
Ìbéèrè yìí.
Àgbẹ̀ tó rí erin lóko ni tó sọ ìrúkọ́ lù ú, òun náà gbìyànjú, ó ṣáájú ọbẹ̀. Nǹkan ju nǹkan lọ ni, ẹranko ni ò fẹ́ kú.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ̀ka.
Ìbéèrè yìí rọ̀ ṣùgbọ́n ìdáhùn rẹ̀ yìí mọ́ o. Orúkọ wo ni Yorùbá ń pe oko tí a dá sí ipa odò?
Òkúta dá sétí odò.
Ẹ̀bádò.
Ẹ̀bá dòkọ́, ẹ̀bá ibú ni. Ó yá, ó yá.
Àkùrọ̀.
Àkùrọ̀ ni. Àkùrọ̀ ni. Bó tilẹ̀ jẹ́ pé 40,000 ni gbèsè tẹ́ ẹ jẹ́ lẹ̀ lórí ètò yìí, síbẹ̀síbẹ̀ ẹ gbìyànjú náà, ẹ gbìyànjú.
40 mọ jẹ́.
Orí àga tẹ́ ẹ jòkó sí un kò rọrùn láti jòkó síbẹ̀. Ẹ gbìyànjú. Ẹ̀yin ẹ̀yà wa nílé tó àlejò mi, wọ́n sa ipá wọn o, ẹ̀kọ́ ni òṣojú mímu. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ìpé ìpéjú báyìí òun là láàfìlà, bó bá ti ń kọjá ìpé ìpéjú yóò di bàbá, ṣé kò sí nǹkan. Ká tó máa lọ lórí ètò, àlejò mi láwọn mórí kìíkì bí wọn ò tiẹ̀ rówó mú lọ, jẹ́ kí wọ́n dá wọn lára yá díẹ̀. Ẹ koríkì ìlú yín, bàbá boríkì ilé yín, ẹ kìkan náà méjèèjì ká tó máa lọ lórí ètò yìí.
Èmi a máa ní Àríṣekọ́lá Adélékè Àkànfẹ́ lórúkọ mi, èmi lẹ̀ kí ìjámọ̀ ọmọ onígbòrúurú iye kan ọmọ esú. Èmi lò pómúlérò mọjà àlè kan ọmọ onígbò mọ́yìnmọ́yìn ọmọ onígbò mọ́wọ̀mọ́wọ̀. Èmi lọ́ máa pòmù bírí ọkọ̀ ìlú bàǹtàbàǹtà ọmọ afíbíirin. Èmi lọ́ máa perin báwọn dájà ńlá ọmọ onígbò dúdú apọ̀ ọ̀tún tí ń roko tòsí lábọ̀. Èmi lọ́mọ olódò kan ò tééré, ọmọ olódò kan ò tàràrà, ọmọ ojúrábẹ sátì ò gbọdọ̀ sojú ọmọ àṣẹ tí í ṣe ni ọmọ ẹ̀gbà tí ń gbàyàn. Èèyàn nílé baba kó mọ̀ nílé ìyá. Ìlú Ìjáwé ilé baba ilé ìyá tó bí mi lọ́mọ. Ìlú Ìjáwé ọmọ ajínájà oògùn. Àwọn ọlọmọ ewé kan ewé kan ewé kan mo pè igba ewé lójú ló jẹ́ mi lójú ọlọ. Àwọn ọlọmọ ẹkùn tó fi teyín teyín, ọmọ ẹkùn tó fi tìrùtìrù. Ẹ ṣeun olóòtú.
Tó Yorùbá ní èèyàn ò ní gọ̀gọ̀gọ̀ kó má móríkì ilé baba rẹ̀ kì láíláí. Bí wọ́n ṣe ń kí oríkì wọn, orí èmi náà wú ẹjẹ́ ń koríkì ilé baba mi. Ọmọ olómù yín rèé, ọmọ olómù apẹ̀rán, ọmọ lọ́wọ́ alágogo, ewúrẹ́ ló bá nù lómù ká má fi lọ̀ wá o, bàbá ta ní sẹgbẹ́ gbẹ́rangbẹ́ran. Àgùntàn bọ̀lọ̀jọ̀ ló bá nù lómù, ẹ má fi lọ̀ wá o, bàbá ta ní sẹgbẹ́ gbẹ́rangbẹ́ran. Adìyẹ òkòkò ló bá sọnù lómù, ẹ má fi lọ̀ wá, bàbá ta ní sẹgbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ. Ṣùgbọ́n bọ́mọge rọ̀gbọ̀dọ̀ bó bá nù lómù, ẹ má nà ẹlẹ́sẹ̀ wá o, ẹlẹ́sìn ní kẹrin wá sílé wa, bàbá wa ló fi ṣaya ní mẹ̀sí àgán. Àwa la rọ́pọ́n ńlá jomi tó ru ẹṣin àsìgbà lọ́nà tó mù. Wọ́n sì mí kẹ́mi ó sìn ọ́ lóbo lómù jẹ́ lọ́jọ́ sí talẹ́ fi lẹ́mọ́ bàbá wa lọ́wọ́ tá a fi dàsìgbà lọ́nà òmù. Èwú yẹn dómù ó dọ̀tún o, àṣẹ̀ṣẹ̀gùn yẹn dómù ó dòtún bá ń tẹ́. Ìwọ jọ̀tún kó o fèwú dè mí, èwú yẹn gbayì ó jọ̀tún lọ́ndé bàbá tó bí mi lọ́mọ. Bá a bá ṣiṣẹ́ à lówó, bá a ṣe à ní ká mú tẹ̀gàn kúò, ó ní wọ́n fi ṣẹ́ ṣe nílé bàbá tó bí mi lọ́mọ. Lágbára lọ́wọ́ Olódùmarè. Àkàrà yìí sunkún ẹ̀kọ́ o, àní sunkún ara wa o. Orí ń fáwọn ẹ̀dọ̀ ẹ̀ńdògbìn òtútù mẹ́ja lálẹ́ òdu ẹnìkan ìkórè jùmọ̀lẹ̀ kúrò lójú. Ayọ̀ àtàlàáfíà tí mò ń fi yín lẹ̀ sí báyìí, òun ni wọ́n tún padà máa bá yín nígbà ń bá padà dé táàtù máa má lè jù ní ìwà fún wa. Ire o.